ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kan ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ rẹ̀, ọba tó sọ Alukur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó máa jẹ́ olórí gbogbo tíà, kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìkẹ́ kíkíkà rẹ̀, kó máa jẹ́ ẹ̀sìn ìwòsàn, ìfinimọ̀nà, ìtanijí, ìpenisákíyèsí, ìkọ́nilọ́gbọ́n, ìlànà tó yẹ á tọ̀ ká fi wà lìjánà fún wa. Gbogbo ẹni bá mú Alukur'ani tó mú un lò, tó gbàgbọ́, tó ń ké, tó ń tọ̀, tó ń rè, ó mọ̀ tí ṣoríire láyé. Ọlọ́run kí èmi àti yín ó ṣoríire. Àtọ̀rọ̀ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni gíga, olórí gbogbo ẹ̀dá pátápátá, aṣáájú gbogbo ẹ̀dá láyé àti lálùkìyámà. Ọlọ́run ṣe mi àti rẹ lẹ́ni tí Ànábì ó ṣìpẹ̀ rẹ̀, tí a tara rẹ̀ wọ àlìjánà, a ṣoríire láyé, a sì ṣoríire lálùkìyámà. Ìrẹ́ Ọlọ́run ṣèkẹ́ṣègẹ̀ fún Ànábì, fáwọn aráalé rẹ̀, fáwọn ọmọ rẹ̀, fáwọn ìyàwó rẹ̀, fáwọn sàábé rẹ̀, àwọn tí Madina nínú wọn àtàwọn ará Maka àti gbogbo ẹni tí ó máa wá lo sunan Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tálíkì ọmọ òfìdí. Tẹ̀fùsírì Al-Qur'an tí a máa mú wá fún yín, òun náà ni a tún mú wá lónìí. Súra kan náà tá ń bá lọ náà ní Suratul Baqara. Aya àti sùnbẹ̀ níjọ́ òní, òun náà ní aya 188. Ibẹ̀ náà láti tún dìde lónìí, ibẹ̀ láti fẹ́ jí padà lónìí. Lọ́la wípé ọ̀rọ̀ mọ́ pọ̀ lára aya yìí, bá a ní Ká tú gbogbo rẹ̀ kalẹ̀, a ní tẹ̀síwájú. Nínú àǹfààní wa sì ní wípé ká máa tẹ̀síwájú nu tafsiri wa. Àmọ́ a lè fún àyà yìí dá ká lọ bẹ́ẹ̀. Lọ́la wípé ìsọkúsọ ọ̀rọ̀ àìdá táyé ń sọ sára Islam, àyà yìí ló máa so mọ́ jù. Àwọn òyìnbó, àwọn ọ̀tá Ìsìlámù tó já sí wípé gbogbo ohun tán fẹ́ sọ, Ìsìlámù ń gbé ṣẹ̀ríà dé, ntí wọ́n sì wá rí wípé ó burú jáì nínú ṣẹ̀ríà, òun náà ni wípé ẹni bá pààyàn ká pa. Àwọn sì ń súré pé ẹni bá pààyàn ká má pa, ká tì mọ́lé, ká fà á létí, ká wá jẹ́ ó lọ ẹ̀wọ̀n, tó bá ṣẹ̀wọ̀n débì kan ká wá fi í lẹ̀. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, ó pààyàn, ó lówó, ó lọ́lá, ó lágbára àti gba olórí adájọ́, kó gbọ́ olórí adájọ́, kó gba àwọn olóyà láwọn lọ́yà tó já sí wípé wọ́n á fi ọ̀rọ̀ ẹnu dúdùn, wọ́n á fi sọ̀rọ̀ dùn títọ́, wọ́n á sì sòtítọ́ dirọ́, wọ́n á wá fètè méte, wọ́n fi ní kó pààyàn mọ́. Ìgbà tí wọ́n sì ti ní kó pààyàn, tí gbogbo wa sì rí i kó pààyàn, àwọn tó jẹ́ ẹlẹ́jọ́ wọ́n á wá dájọ́ bẹ́ẹ̀ lérí wípé ó ti rẹ́ ní dìfẹ́ǹdì rẹ̀ lérí pé kó pààyàn. Kò pààyàn lọ́dọ̀ adájọ́ àmọ́ pààyàn lọ́dọ̀ Ọlọ́run. Kò pààyàn lọ́dọ̀ adájọ́ àmọ́ pààyàn lójú ayé. Àwa aṣọ ayé dayé èké, dayé irọ́, dayé ẹ̀tàn. Aṣọ ayé dayé jìbìtì, adáyé padà sí bó ti ṣe wà nígbà ojú dúdú. Àyà yìí òun láyà tó fẹ́ tún tó tú ọ̀rọ̀ kalẹ̀ táwọn òyìnbó ò sì fẹ́ gbà, táwọn ọ̀tá Ìsìlámù sì fẹ́ gbà. Kọ́dà tí kì í bá ṣe wípé Ọlọ́wọ́n ọba ti sọ ni nínú tírà rẹ̀ wípé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́wọ́n ọba lòun lòun sọ tírà tòun kalẹ̀, òun fúnra ara tòun lòun sì ń ṣàbójútó rẹ̀, lòun sì ń dáàbòbò rẹ̀ tí ò sí ẹni tó lè dọ́gbọ́n sí nǹkan kan mẹ́. Bẹ́ẹ̀ bá ṣe yíwun ni bóyá àwọn kan ó ti gbìyànjú wọn á ti yọ àyà yìí kò nínú Al-Qur'an. Torí ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, àwọn olórí ẹ̀sìn wa, táyà yìí máa ń tì wọ́n lójú, tí wọ́n yìí fẹ́ kà, wọ́n yìí fẹ́ tú, wọ́n yìí fẹ́ sọ̀rọ̀ síbẹ̀. Kọ́dà tí wọ́n bá déwájú àwọn ọ̀mọ̀wé, àwọn olóyìnbó, tí wọ́n bá gbé àyà yìí kà wọ́n láyà, wọ́n á ní àwọn àyà láíláí, àwọn àyà tí ń sọ̀rọ̀ gba láíláí ni, kò básìkò wa yìí mu. Ìdínú tá a tún fi wá padà sí àyà yìí lónìí láti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ nípa ẹ̀ àti láti pè wá sákèsí, ká fi yé wa wípé bá a ṣe ń ṣe ayé lónìí kò bá Ìsìlámù mu nípa ọ̀rọ̀ ni. Ìmáa rò wípé òfin àdọ́gbọ́ndá táwọn kan gbé kalẹ̀ tí wọ́n rò pé èyí ń lọ lajú, èyí ń ló bá Ìsìlámù mu, èyí ń ló bá yé mu, èyí ló bá gbà lọ. Á gbìyànjú láti fi yẹra wa ọ̀nà wo ni ò gbábà ni ò fi bá ìgbà lọ, tó fi já sí wípé kò wá kù nǹkan kan lórílẹ̀ Tó lè bá gbà lọ, tó lè ṣe déédéé máa ń tọ́mọ ènìyàn ń fẹ́ tó tayọ Al-Qur'an. Òfin tí Al-Qur'an bá gbé kalẹ̀ náà lòfin. Gbogbo èyí tó kù tó wù ó lè jẹ́ tá a máa mọ̀ sí loi positive táwọn ọmọ loi positive táwọn èèyàn gbé kalẹ̀, tó já sí wípé agbárí ọmọ èèyàn ní tá a bá ṣe báyìí ǹjẹ́ kò dáa, ǹjẹ́ tá a bá lò báyìí ǹjẹ́ kò dáa, tá a bá gbé síbẹ̀ ǹjẹ́ kò dáa. Ẹ̀yin náà lẹ́mìíra yín léèrè tó dáa bí ò dáa, yóò wá dáa lọ́dọ̀ àwọn kan, kò ní dáa fáwọn kan, yóò wá dáa fásìkò díẹ̀ kan á wà ní insuffisance ń bẹnu lù àbáyìí kò tí ì tó bẹ́ẹ̀, ẹja tún ṣe, ẹja tún yí, ẹja tún gbé kalẹ̀ báyìí. Àmọ́ èyí wọn ò súnmọ́, kò sí lára Alukur'ani, nítorí wípé ma farratna fil kitabi min shay. Ọlọ́wọ́n bá ní àmọ̀fin kankan fi ráre nínú Alukur'an. Gbogbo ohun tá a gbé kalẹ̀ síbẹ̀, ẹni tó bá nà lọ, tó bó ní lọ, tí ó bọ́ la lọ, tí ó sì máa bá gbogbo ìgbà lọ pátápátá. Àyà yìí tá ń ké lọ yìí, ó bá táìmù wa yìí mu pẹ̀lú gbogbo ọ̀nà. Ó bá na mu lásìkò ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí dàsìkò wa yìí. Ó sì wá básìkò wa yìí lọ pọ́nmẹ́lẹ́, bá a kọ̀ bá a lò àmọ́ mẹ́nubà ìyà tí ń jẹ wá tí ó sì máa jẹ wá lọ́la apá àfẹ́ lo àyà yìí. Afẹ́ rò wípé àwọn kan tí wọ́n fi fẹ́ inú wọn gbófin kalẹ̀, òfin tiwọn ló bá gbà mú, ṣó wúlò kọ́ làwọn ń sọ ń tiwọn, ṣó láǹfààní fọ́mọ ènìyàn kọ́ lọ̀rọ̀ tiwọn, ó bá gbà mú lọ̀rọ̀ tiwọn. A sì mọ̀ pásìkò tá à ń bá lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá gbà mú tó jẹ́ sí pé orí ibú ni, ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá gbà mú tó jẹ́ sí pé ìsọnù ni, òun ní ń dalérú, òun ní ń dàlúrú, òun ní ń pawárun. Tòun ti bẹ́ẹ̀ náà, ìgbà ìgbà ìgbàlódé là ń bá lọ. Gbogbo ẹni bá ti wá sọ pé gbàlódé lòun ń bá lọ, kó mọ̀ wípé orí ibú mọ̀ ti dé, ìdààmú mọ̀ ti dé, ìpọ́njú mọ̀ ti dé nílé ayé tòun. Ọlọ́run, oríire ni ó jẹ́ ó délé ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àyà tá a máa ń bá lọ, òun níbi tí Ọlọ́run ti ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yá ayyuhalladhina amanu. Apẹ̀yìn tí ẹ gbà fọ́lọ́hun, tí ẹ gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lọ́ba, tí ẹ gbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lójíṣẹ́, tí ẹ gbà pé àwọn màláìka ń bẹ tọ́lọ́wọ́n ọba ó kó wọn tì wá, ó fi wọ́n sí kíyà wa wípé kán máa wúlò fún wa. Ẹ gba gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá gbé pamọ́ tá a lè rí, ẹ gbà wọn tíra ọlọ́wọ́n bá gbọ́, ẹ wá gba Al-Kùránì pé òun ló lórí gbogbo tíra, ẹ gba gbogbo àwọn òjíṣẹ́ tó ti wá lọ, ẹ sì gbà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí gbogbo àwọn ànábì. Ẹ gbọ́jọ́ àjíǹde gbọ́, ẹ mà ti ní ìmánu níní. Ẹ̀yin ọlọ́wọ́n bá ń ké pè ní, ọlọ́wọ́n bá ń gbé mu pé gbogbo ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, kutiba alaykum, ọ̀rọ̀ yàn pọ́nbélé, ọ̀rọ̀ yẹn tí ó látakò lọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ló jẹ́ fún yín gbogbo ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo pátápátá aláìdẹ́nìkan sí, àtẹnitọ́rọ̀ yìí ó ṣẹlẹ̀ sí, àtẹni tí ò ní ṣẹlẹ̀ sí. Lọ́la wípé ìmánì la fi ń gba òfin Ọlọ́wọ́n ọba gbọ́, ìmánì la fi ń mọ òfin Ọlọ́wọ́n ọba pọ́dọ̀ Ọlọ́wọ́n ọba ló ti kó, ìmánì la sì fi ń mú òfin Ọlọ́wọ́n ọba lò. Ìmánì ni ò ní jẹ́ kárí nira, kárí dààmú láti sọ wípé Ọlọ́run ọba sọ báyìí, sẹ̀mínà wà tán àmúntọ́lọ́wọ́n ọba paláṣẹ àmúlò àmúdógóńgó. Bí ìmánì ò bá sí, kò sọ́gbọ́n tẹ̀lé dá sí. Bẹ́ẹ̀ bá wí, àtakò ni ó tẹ̀lé. Bẹ́ẹ̀ bá wí, fanfàlẹ́ fi ìpinnu rẹ̀. Àmọ́ ńgbà tí ìmánì bá ti dé, a máa wí pé sẹ̀mí'na wa ata'na, Ọlọ́wọ́n ọba wí, àwa sì ti bọ̀wọ̀ fọ́rọ̀ Ọlọ́wọ́n ọba, àti mú un lọ, àti ń tẹ̀lé.
Ọlọ́run ọba ní ẹ̀yin mùmínì, kutiba alaykum, àmọ̀ ti ṣe lọ́rọ̀ yàn gbangban fún yín kí lè yí o, alqisasu fil qatla. Alqisasu, ìgbẹ̀san là ń pè ní kìsọ́ọ̀sù, ìṣedéédé nínú ẹ̀san, ká san kó wá ní n tó ṣe fún lágbájá, ká gbẹ̀san lára rẹ̀ ní déédéé bó ṣe ṣe, òun ní jẹ́ kìsọ́ọ̀sù. Òun ni musawatu fil adili wal insaf, ìṣedéédé pẹ̀lú òótọ́, ìfúnkówálẹ́tọ̀ rẹ̀ bó ti ṣe yẹ pẹ̀lú òótọ́, pẹ̀lú ìṣedéédé. Ní Ọlọ́wọ́n ọba ní filkatla, ìṣẹ̀tọ́, ìgbẹ̀san bó ti ṣe yẹ níbi kí ni fílíkọ̀tìlá, níbi tó jẹ mọ́ kápáyàn. Ọlọ́wọ́n bá ní fílkọ̀tìlá nítorí sábàbí kápáyàn. Àmọ́ àwọn àfáà ní mùdọ́fìlẹ̀ ìkan wọn bẹ̀ tó parẹ́ tá a parẹ́ ni wípé fi ṣùúnìl kọ̀tìlá, nípa ọ̀rọ̀ àtàlàyé tó jẹ mọ́ ẹni apá, nítorí pé kọ̀tìlá jẹ́mù kọ̀tíìlì ni, àwọn ẹni tá a pa, àwọn ohun tó jẹ mọ́rọ̀ wọn la fẹ́ sọ. Fí ní sàbàbíyà ni, irú rẹ̀ náà ni hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi ti ní dakhalat imra'atun annara fi hira fi hira, arábìnrin kan nítorí olóńgbò ó wọ̀nà. Irúfẹ́ fínà ló wá ní òun ni Ọlọ́wọ́n bá sọ wípé kútìbà aleikum alqisasu fil qatla, a ṣe ìgbẹ̀san ní ọ̀rọ̀ yàn fún yín nípa àwọn ẹni tí wọ́n bá pa. Àyà yìí àyà ńlá ni nínú Al-Qur'an, àyà tó wá láti wá fi ìdí òtítọ́ fi múlẹ̀. Ó fẹ́ wá fi ìṣedéédéé gbogbo ẹ̀dá tí ń bẹ lérílẹ̀ níwájú Ọlọ́run ọba, ó fẹ́ fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ni. Òun sì wá ní àyà tí àwọn ọ̀tá Islam láwọn òyìnbó tí wọ́n láwọn ò ní gbáyé gbọ́, àwọn ò sì lè gbà wípé ó ṣẹlẹ̀ níbì kan. Ẹ bá wa wí fún wọn wípé ẹ̀yin lẹ ń lo lẹ ń darí ilé ayé lónìí, ẹ̀yin láṣẹ ìṣòfin ìlú ń bẹ lọ́wọ́ yín lónìí. Àwa mùsùlùmí àmọ́ lágbára mọ́, àláyé òfin mọ́, àlágbára òfin mọ́, ìyẹn ló mú yín sọ báwọn. Nítorí kò sí aṣòfin kan tó tọ́ lọ́hùn, ẹni tí ó sì ṣòfin lérí òótọ́, lérí bó ṣe yẹ kí nǹkan ó gbé, òun lọ́lọ́hùn. Àmọ́ àwọn ọmọ ènìyàn, ìṣòfin wa lérí àǹfààní wa ni, lérí bóun ni ó ṣe wúlò fún wa làwọn ò fi ṣòfin. Ìdí nu tó fi já sí pé kò lè sí yàtọ̀ láàrin òfin Ọlọ́run àtòfin ọmọ ènìyàn. Ilé ìgbìmọ̀ aṣòfin, bí wọ́n bá ṣòfin mẹ́, wọ́n aṣòfin lérí pé kí ni ó wúlò fáwọn táwọn ń bẹ ń bẹ lónìí. Ìgbà míì wọn àtẹ̀ní wo tàwọn tí ń bọ̀ wá lọ́la, bí wọ́n kú wọ́n kú, bí ìyà jẹ wọ́n kó jẹ wọ́n, kò sí èyí tó kà wá, káwa ọ̀sà ti gan, káwa arọ́ náà lọ, òun ni tiwa. Ṣáwọn tó fẹ́ aṣòfin táwa sọ wípé ó ju tàlùkùránì lọ ni, àbí tá a fẹ́ gbé sáyà Àlùkùránì nu? Ẹja fura, nǹkan bàjẹ́ àní ń dáa.
Nǹkan ń bàjẹ́, à ń pè ń dáa. Àwọn eléyìí ló fẹ́ sọ fún wa wípé òfin Ọlọ́run ọba tó gbé kalẹ̀ kò wúlò mọ́, ká má lò mọ́, ká wá lò tàwọn. Tọ́ nínú òfin tí káàkiri ayé lónìí, òun ni wípé ká eradicate pé ẹni bá pààyàn ká pa, wọ́n ti parẹ́ kó nù òfin ọ̀pọ̀lọpọ̀ ìlú. Bílùú kan tí ó bá sì bá wọn òyìnbó ṣe lónìí, tí ò bá ṣòfin lérí wípé ẹni bá pààyàn àgbọ́dọ̀ pamọ́, wọn à ní gbà láyè láti jẹ́ sí wípé kó rí nǹkan mú lọ́dọ̀ wọn. Kò sọ́gbọ́n tó lè dá sí, bó fò lókè bó fò lólẹ̀, wọ́n á sọ fún wípé kò ṣeé ṣe. Títí yóò fi wá gbófin jáde wípé tọ́ láti sin lọ, ẹni bá pààyàn lu wa o, àwa ò ní pa. Ṣẹ́ẹ̀sì wa mọ̀ wípé òfin ni òfin afọ́lù ni, òfin tí ń dá wa padà sásìkò jàhìlíyà ni. Ẹ jẹ́ n wí fún yín, kí Ìsìlámù tó dé, àwọn Lárúbáwá nínú ìṣẹ̀mí wọn ni wípé àwọn èèyàn ju ẹbí ju ẹbí lọ, èèyàn ju èèyàn lọ. Yóò wá ṣẹlẹ̀ wípé tọ́lọ́lá bá pa mẹ̀kúnnù, àpagbé ni. Bí wọ́n ṣe ń ṣẹ̀mí láyéláyé nù. Tọ́ èyí wọn náà la rí wípé àfi ká tún dá padà nínú ìṣẹ̀mí wa láyé òní, la fi ní ẹni bá pààyàn a gbọ́dọ̀ pa. Ṣé lágbájá tó yẹ bí pírẹsidẹ́ǹtì ìlú ó pé ó mọ̀ọ́mọ̀ pààyàn, láwa sọ wípé àwa pa ẹni tó pa ní sásìpò rẹ̀? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ni ẹ mọ̀ ti kọjá àlà ní tá à ń ṣe lásìkò wa nù. Àìní lè jẹ́ kí ìdí òfin ni kó múlẹ̀. A wá sọ wípé ẹnìkan gbọ́dọ̀ tún ké àyà nìmọ̀, kò sì gbọ́dọ̀ sọ pé òfin ni í ṣe, nítorí wípé ẹ láàánú lẹ fẹ́ fi pa ẹni pààyàn. Ẹ bá wa bi wọ́n léèrè, ẹni tó pààyàn ni ṣóun láàánú? Ṣé ó láàánú? Tó bá láàánú kò lè pààyàn. Àìláàánú rẹ̀ tó fi pààyàn ni òun làwa náà ó fi wá lò fún láàfi pàwọn náà, kó lè já sí wípé àgbẹ̀san lára ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àlàyé tá a ti ṣe wá lọ ní inú ìpàdé wa tó wá lọ ni wípé ìjọba Ìsìlámù nìkan ló láṣẹ àti lòfin yìí. Ìgbà tí ò sì ti sí ìjọba Ìsìlámù, ìrẹ́ kan mọ́ wá dìde kó ní òun kanú tíra Àlùkùránì sọ báyìí, kó máa lóun fẹ́ lọ dófin lọ ayé dófin lo adájọ́ ní lòfin. Ìgbà tá a sì ti ní adájọ́ Islam, ká dúró. Àmọ́ àgbọ̀lọ̀ sọ pé kò nu Alukurani, òfin ní bẹ́ẹ̀ ń dúró pọ́nbélé dọjọ́ tọ́lọ̀ wọn wà máyè wá wípé káwa mùsùlùmí ká padà ládájọ́ tiwa. Tá a bá ti ládájọ́ tiwa, òfin tiwa náà yóò sì padà wá, òun ni ó sì fẹ́ ìdí rẹ̀ ó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan, àwọn jàhìlí láwọn kẹfìrí kí Ìsìlámù tó dé, tó bá ṣẹlẹ̀ wípé ẹnìkan pa ẹnìkan nú ẹbí yìí, wọ́n ní àà ẹbí eléyìí sáwa, èèyàn kan nú ẹbí tiwa ó ṣe déédéé èèyàn 10 nínú àwọn ẹbí àwọn alágbájá ni, èèyàn kan nú tiwa ó ṣe déédéé 100 nínú ẹbí yín ni. Wọ́n á wá torí èèyàn kan ṣo tó pa ni wọ́n á pa èèyàn 100 nínú ẹbí wọn. Èyí ò ní Islam fi wá dé wípé ẹ̀sìn ìṣedéédé láìsí kò sí yàtọ̀ láàrin ẹnìkan sí nínú ẹnìkan nínú Ìsìlámù wa. Ǹjẹ́ tàmímù tọ́lọ̀ kọ́kọ́ gbé kalẹ̀ nínú àyà ni wípé ìkó gbogbo ọ̀rọ̀ jọ sójú kan, òun ni wípé kutiba alaykum alqisasu fil qatl, ìgbẹ̀san pípa lára ẹni bá pa ni ọ̀rọ̀ yẹn ni. Nínú àyà mi, wal juruhu qisas, èyí ń Nínú Suratul Maida lẹ́yìn aya 45, ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀ wípé al-aynu bil-ayni wal-anfa bil-anfi wal-uzuna bil-uzuna was-sinna bis-sinn wal-juruha qisas. Èyí ń lọ nípa eríkèéríkèé ara, eríkèéríkèé eríkèé ara. Bó o bá gé ni lọ́wọ́, á gé wọ̀ náà lọ́wọ́. Bó o bá gé e lẹ́sẹ̀, á gẹ́sẹ̀ tiẹ̀ náà. Bójú ló fọ́, ojú tiẹ̀ náà ló láfọ́. Bó fẹ́ bó jẹ́ sí wípé àyà ni ó wá lérí ìpàtàn òfin táwọn Bani Israẹla lò ní. Àmọ́ wíwá rẹ̀ nínú Alukur'ani àti lérí ọwọ́ tí Ọlọ́run bá fi gbé e wá, ó mú ọ̀pọ̀lọpọ̀ àfáà lọ lò wípé kì í sọ̀rọ̀ tán nìkan o, Ọlọ́run bá fi ṣòfin ni fún àwa náà nínú Alukur'ani yìí. Ọlọ́run bá sì tún sọ nínú àyà mi nínú Suratul Baqara, àyà mi 94, kí Ọlọ́run bá sọ fún wa wípé wal hurumatu qisas, ash-shahrul haramu bish-shahril harami wal hurumatu qisas. Ìfún àsìkò lọ́wọ́ ẹ̀ńtàǹgbẹ̀sán rẹ̀ ni. Bíyàn bá kọjá àlà lásìkò tí ò yẹ ó kọjá àlà, àwa náà ó sì gbẹ̀san lára rẹ̀ lásìkò tí ò yẹ kí, lásìkò tó yẹ ká gbà lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ qisas, gẹ́gẹ́ bá ti ṣe wí, ìgbẹ̀san lára ẹni ní ǹjẹ́ bẹ́ẹ̀. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá mú ìsinmi díẹ̀ wá, kí Ọlọ́run ọba kó dúró tì wá o.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A máa tẹ̀síwájú nínú tafsiri wa tòní. Gẹ́gẹ́ bá a ti wí, Ọlọ́run ọba ń sọ fún wa wípé ayyuhal ladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ọlọ́run ọba ní ọ̀rọ̀ yẹn ní kẹgbẹ̀san pípa lára ẹni bá pa ni. Bó o ní ó ti wá jẹ́, Ọlọ́run ń fàlàyé. Ó wá tú kẹ̀kẹ́ àlàyé kalẹ̀. Àmọ́ lọ́la wípé a lè tú gbogbo ẹ̀ kalẹ̀ nínú Al-Qur'ani ní Ọlọ́run ọba mú àwọn àpèjúwe kọ̀ọ̀kan ká wá gbé gbogbo ìtókù sérí àpèjúwe ni. Àkọ́kọ́ mi, Ọlọ́run bá ní al-hurru bil-hurri. Bó bá ṣẹlẹ̀ wípé ọmọlúàbí ló pọ̀ ọmọlúàbí, à ń pa ọmọlúàbí sáyọ ọmọlúàbí ni, àfẹ́ mọ́pò rẹ̀, àfẹ́ mọ́lá rẹ̀, ó jẹ́ olórí ìlú ni, ọmọ bíntín kékeré tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan nílùú, tó bá ti jẹ́ pọ̀ ọmọlúàbí ni kìí ṣe ẹrú, lódìdí ọ̀gá àlú pa ápọ̀ ọ̀gá àlú sáyé ọmọ nìní, kò sí nǹkan kan mbẹ̀, òfin Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ìṣedéédé ni èyí tẹ̀ ń ṣe láéláé nìkan tá a sì ti wá sọ pé ojú ọmọlúàbí ó wá lówó ju ti bí lọ, tí ń wá jẹ́ tálákà, tí ń wúlò kan ní òun ò wúlò yẹn, òun kọ́ ló kàn wá, nítorí pé anafsu bí nafsi láyà wí, ẹ̀mí kan sẹ́mi kejì ni. Òfin ó pààyàn, òfin àpà náà ni ó bùṣe. Tó sì ti jẹ́ kọ́ ọmọlúàbí ni, ọmọlúàbí ni kejì náà ó bùṣe. Ó tún wá nípò, tó wá lọ́lá, tó wá jẹ́ kankan, ìwọ̀n kan wá tó jẹ́ ni ó jẹ́ fún rẹ̀ ni. Ìyẹn kọ́ ló ní kó fi wọn ṣẹlẹ̀ lérí rẹ̀. Àmọ́ ayé tá à ń bá lọ lónìí, ṣó ṣe é ṣe, ṣó ṣe a sì ń ṣe ọlá pé kò sí ilé ẹjọ́ mùsùlùmí ni. Bí ilé ẹjọ́ ti Ìsìlámù tó dópin bá dé pẹ̀lú ìrànwọ́ ni òfin yóò máa lọ ni. Torí pé àwọn tí ò sá fún ẹnu ayé ẹnu kan, àwọn ní bẹ́ẹ̀, àwọn tó yá sí wípé la yakhafuna fillahi lawmata la'im. Tó bá ti jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ọba ni, èébú kan yìí lápá lára wọn. Àwọn ní mọ̀ ń gbófin Ọlọ́run ọba dání. Ǹjẹ́ al-hurru bil-hurri, ìtumọ̀ rẹ̀ ni wípé al-hurru yuqtassu bil-hurri, jásí pé fìlì bil-hurri kejì yẹn lọ́dọ̀ àwọn fún náhù muta'alliqu bi mahzuf, mahzufu tirẹ̀ ni wípé yuqtassu. Bọ́mọlúwàbí bá pààyàn, à ń pa òun náà sí ni. Ǹjẹ́ ń dágbọ́ yé mbẹ̀ ni wípé tẹ́rú bá wá pọmọlúwàbí ńkọ́, àbí tọmọlúwàbí bá pa ẹrú? Tọmọlúwàbí bá pa ẹrú, a lè pa ọmọlúwàbí sáyé ẹrú, a lè pa ọmọlúwàbí sáyé ẹrú. Àmọ́ ẹgbẹ́rú bá pa ọmọlúwàbí ta, òun ti kú ní tiẹ̀ náà nù. Àmọ́ tọmọlúwàbí bá pa ẹrú, a lè pa ọmọlúwàbí sí ayé ẹrú gẹ́gẹ́ bí àyà yìí àti gẹ́gẹ́ bí àwọn hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí wípé ẹrú ń tiẹ̀, ẹrù lòun náà, ọjà ni tá ń tà. Tọ́, nígbà tó ti jẹ́ pọ́jà ni, á sanwó ẹ̀fẹ́ ni tó ní ni. A lè pa èèyàn di ẹrú torí pé kò ní válù ẹ̀. Òun náfúsù tiẹ̀ ò tó náfúsù ẹni tí bí lọ́dọ̀ Ọlọ́run, nípa pé òríyà tiẹ̀, àìní ìjọmọlúàbí tiẹ̀, ẹni tó ní gan lè gbé pa, ó lè fi ṣe nǹkan tó wù ú. A gbọ́dọ̀ fi wá wé ọmọlúàbí nínú ètò Ọlọ́run lọ́ba tó láyé, ọba tó lọ́run. Ọlọ́run ọba tó ní wala abdu bil abd, ẹrú à ń pa di ẹrú ni. Àti ṣàlàyé àkàsí méjèèjì síra wọn. Wal untha bil untha. Ọlọ́run ọba ní tóbìnrin bá wá pa obìnrin, à ń pobìnrin dì ni. Ǹjẹ́ tá a bá wò ó ní mẹ́tẹ̀ẹ̀ta bọ́lá ń ṣe gbé kalẹ̀, ǹjẹ́ sí pé al-hurru tọ́lọ́wọ́n bá fẹ́ sọ níbi adh-dhakaru bidh-dhakari wa al-abdu bil-abdi wal-untha bima'na al-hurratu bil-hurrati. Òun ni ọmọ obìnrin tó jọmọlúàbí tí kìí ṣe ẹrú. Ǹjẹ́ sí pé àtúgbọ́ yé látara al-abdu bil-abdi wal-amatu bil-amati, obìnrin tó bá jẹ́rú, àkàrà tó bá pa obìnrin tó jẹ́rú, àwọn lápá síra wọn. Ǹjẹ́ obìnrin tó wá jẹ́ sí pé hurra ni, tó jẹ́ ọmọlúàbí, tó bá wá pọkùnrin ńkọ́, aláti pọ̀ obìnrin ni. Bẹ́ẹ̀ náà ni tọkùnrin náà bá sì pọ̀ obìnrin, aláti pa òun náà. Bó fẹ́ bí Kùránì ò mẹ́nu bà bẹ̀, àmọ́ la wípé Kùránì ti mú al-hurru bil-hurri wá, ó sì ti mú al-untha bil-untha lérí wípé pípa bá wáyé láàrin àwọn méjèèjì, tọkàn bá wá wá tó yàtọ̀ síra wọn, tí ọkùnrin tó jọmọlúàbí lọ pa obìnrin, á pa sí, obìnrin tó jọmọlúàbí lọ pa ọkùnrin, á pa òun náà dì. Òfin Ọlọ́wọ̀n ọba nù. Èyí ó wá láǹfààní ẹ̀ púpọ̀ láwùjọ, òun ni ó jẹ́ kí ìlú ó tutù. À ń pààyàn ní, à ń pààyàn ní, lágbájá kan bá fẹ́ dìde láti pa, bá mọ̀ pé òfin tó fẹ́ pa òun náà ti ń bẹ́lẹ̀, yóò padà sẹ́yìn ni, kò ní ṣe gàlégàlé lọ́bẹ̀. Àmọ́ ńgbà tó ti mọ̀ wípé máa pa tí pápá ò ní iṣẹ́, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ wá bira já bira wa léèrè. Agbọ́lọ́jọ́ òní, ọmọ kékeré tí ò jọ ọmọ ọdún 6 lọ tó yìnbọn sérí àṣírí tíṣà rẹ̀ tó pa lọ́fẹ̀ẹ́ òfò, tí wọ́n sì dìde pé ó dẹjọ́, ó di pé kankan. Ẹja bira wa léèrè ibi táyé lọ. Ṣé tó bá ṣẹlẹ̀ wípé òfin kápàyàn ń bẹ ń lú ni, ṣé ẹnìkan lè mọ gbébọn kiri kó fi máa pààyàn? Àmọ́ la wípé kó wá ti mọ̀ wípé tá a bá ti délé ẹjọ́, á dìfẹ́ǹdì ra wa. Tá a bá jẹjọ́ ńkọ́, bó bá gàgà àgàgà ẹbí ẹni tó pààyàn olówó tó fi lọ ilé ẹjọ́ tí wọ́n ráre nù.
Ẹ já wa bira wa léèrè, kí làwọn tí ń ṣokùnfà apàyànpàyàn lásìkò wa yìí, tó já sí wípé kápàyàn yìí wá pọ̀ lásìkò tá à ń bá lọ yìí? Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ àtàjí. Nínú tí ń ṣokùnfà rẹ̀ lásìkò wa yìí léyìí tó pọ̀, àwọn fíìmù rándanrandan, American film tá à ń wò káàkiri yìí, ó ń fún ìgboyà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ, ń kọ́ wọn lọ́pọ̀lọpọ̀ ète kápáyàn, ń kọ́ wọn ní ìjà bú tá a fi ń pààyàn, táwọn ọmọ wa di jàgídíjàgan sáàrin ìlú, tọmọ wà wájú fíìmù múvì wákàtí 2 tí ó fi máa wá kọ́ ète kápáyàn, action film, tó já sí pé gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé parí, ète kápáyàn ni wọ́n ń kọ́ ni. Wọ́n bàbá wọ ìyá wọn náà sì wá ń jókòó tó ń wọ ọmọ rẹ tí ń wò ó. Ọmọ ní fíìmù ní ń wò, àwọn ẹ̀kọ́ sáà tí wọ́n wo fíìmù bàjẹ́ ń bí fi àwọn etí ń wò orin náà àti ti bàjẹ́ àti fíìmù kápáyàn déédéé ni. Èyí wọn pa lákàyè rẹ̀, yóò payé rẹ̀, èyí yóò wá òun gangan nu, àmọ́ èyí tí ń wò yìí yóò mú di ayákìlá sáàrin ìlú tí ó máa wá lọ pa àwọn ẹni ẹlẹ́ni káàkiri, yóò máa wá kọ́bọ̀, yóò sọ, yóò di apààyàn. Nínú àwọn fíìmù, gbogbo ìtẹ́kété, gbogbo bá a ṣe ń yìnbọn, gbogbo bá a ṣe ń múbọn, bó la gbé pamọ́ sí, bó la ṣe ṣe táyò ní mọ̀ páwa la pààyàn, gbogbo bó la ṣe pa lóru, bó la ṣe pa lọ́sàn-án, bó la ṣe yin, tí àwa ń farabalẹ̀ tá à ń pé tá à ń kọ́ àwọn ara àgbé TV àgbé àwọn táwọn ọmọ wa wá ń wò. Lérí pa sí mọ̀ pẹ̀lú wa kò sófin, kò sófin tán, àtútù encourage kápáyàn pẹ̀lú ìmọ̀ wá gbé àwọn múvì ìpípàyàn sílùú. Ẹja tají. Àwọn kan tó mẹ́mẹ́ léyìí tó já sí wípé inna lillahi wa inna ilayhi raji'un, láwọn games táwọn ọmọ ń ṣe ni tí wọ́n ń wò ni. Kí ni wọ́n ń wò? Kí ni wọ́n ń tẹ̀ ní géèmù tí wọ́n ń tẹ̀? Mi ò pa ọ́, mi ò ní pa ọ́. Gbogbo ìbàjẹ́ ayé pátá ní bẹnu àwọn géèmù yẹn. Ẹ wàá rẹ ọmọ mùsùlùmí tí ó wàá jókòó ti géèmù yìí, wọ́n ti wá to ìpele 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 tí ọmọ ò fi máa pa àwọn èèyàn káàkiri. Ẹ wàá rí ríṣiríṣi, wọ́n wàá gbé ọmọ síbẹ̀ lẹ́ni tí ń wó mọ́sálásí pẹ̀lú géèmù ọwọ́ ẹ̀, lẹ́ni tí ń pa gbogbo àwọn tí ń bẹnu mọ́sálásí pẹ̀lú géèmù tí ń ṣe. Bàbá ọmọ àwọ̀ òun náà mọ wá rẹ̀ pé ọmọ mi ń ṣeré, ah, mọ́sálásí náà wó ń bí, ah, ilé ìjọsìn ni wọ́n wó lọ́hùn, ah, ó yìnbọn pa bàbá rẹ̀ ní, ó yìnbọn pa tìín ní. Inna lillahi wa inna ilayhi raji'un. Yóò ọmọ wa wà ń di géèmù bú yìí, yóò máa wá ṣe é, yóò máa kọ́ ìtẹ́ tá a fi ń pààyàn, gbàwó là ń yẹ̀ sọ́tún, gbàwó là ń yẹ̀ sósì, yóò máa wá fò lókè, yóò máa wá fò wálẹ̀, yóò fi máa kọ́ ìtẹ́ pípa àwọn èèyàn, yóò máa fò kọ́ ìtẹ́ bá a ṣe ń wó ilé, yóò wá ṣe títí ìgboyà ó ti wá dé, ẹ̀mí rẹ̀ yóò ti wá yí sí iṣẹ́ yìí. Géèmù mi almost 10 hours, 10 hours, géèmù mi 15 hours, géèmù mi 18 hours lọ́mọ fi wà ń díẹ̀. Kò àgègè tó àgàgà tó bá tó wá dàsìkò sinmi, táwọn òbí ó wà lọ rẹ oríṣiríṣi games kalẹ̀ fáwọn ọmọ. Gbogbo ẹ̀ sì ní tẹkíníkì bá a ṣe ń pààyàn ní wà lérí ẹ̀. Tẹkíníkì pààyàn pààyàn ni wọ́n ń kó sí gbogbo géèmù yìí. Ẹ̀ ní rí géèmù kan tó já sí wípé ìkọ́nilẹ́kọ̀ọ́, ìkọ́nilédè, ìkọ́ni ní ìṣẹ̀mí, ìkọ́ni ní ìwà bá a ṣe ń kó láàrin gbogbo àwọn géèmù tí wọ́n ń kó kalẹ̀, yàtọ̀ sí kọ̀ọ̀kan tá làwọn fi ń gbá bọ́ọ̀lù náà, tàwọn bọ́ọ̀lù náà waste of time ni, kò mọ oríire kan wá, kò kọ́ wọn ní nǹkan kan.
Kìí ṣe pé ọmọ ta ní sọ yóò fi mọ bọ́ọ̀lù ọ̀hún gbà, tòun ti gbé bọ́ọ̀lù yìí tẹ́lẹ̀ gan, ọ̀rọ̀ ń bọ̀ wá lérí ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwa gba géèmù sí ẹ láyè, àwọn jeux ni àwa gba láyè nínú ilé ayé wa, nínú ilé ayé àwọn ọmọ wa. Géèmù pààyàn pààyàn, géèmù kakọ́ bá ṣe ń pààyàn, géèmù àwọn ọmọ wa wọ́n ti wá àyà wọn ti wá kí kò wá sí tí wọ́n lè bàjẹ́. Ọmọ rẹ wá ń bọ́ sẹ́gbẹ́ àwo lónìí, wá ń pariwo pé kí ni lọ ṣe ń bẹ́. Ọmọ rẹ wá dinú háyàkìlà, ó ní kí ni ń ṣe. Ọmọ rẹ di òmùgbó, ìhun sì ní nínú gbogbo géèmù tí ń ṣe lọ yìí, yóò mọ dáwọn àyè bàjẹ́, yóò mọ dáwọn àyè kí àwọn àyè ìwé, yóò wá tu mọ́tò ní 2 year. Àwọn encourage àwọn ọmọ sínú àbàjẹ́, sínú ìpààyàn, sínú kápáyàn látara àwọn eré ibú, erékéré tá à ń fún wọn láyè tí wọ́n ó bá wá ṣe gbogbo eré náà tán, kí ẹ̀ á pé kí ni wọ́n á gbé jáde fún wọ́n? Wàá gbé àwòrán obìnrin tó wà ní hòhò, obìnrin tí wọ́n fi ní ah, ọmọ ṣe, ọmọ rí ṣe, àmọ́ yàn án. Subhana man yarani. Ẹ jẹ́ àfúrà, nǹkan bàjẹ́, nǹkan bàjẹ́, jẹ́ àṣàtúnṣe ẹ̀. Ọlọ́wọ́n bá ń ṣàlàyé fún wa nínú àyà yìí wípé òfin Ọlọ́wọ́n ọba ni ẹni bá pààyàn, ó di dandan ká ṣòfin láti lè máa fi pa wọn náà. Tá a bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ nílùú wa, tá a bá ń fẹ́ ìrọ̀rùn nílùú wa, tá a bá ń fẹ́ ariwo tá à ń pa lónìí, development, development, ṣégbà tí o kówó kalẹ̀ tó fi dálé iṣẹ́, tó ṣiṣẹ́ lọ́sàn-án lóru, tẹ́nìkan wá dé tó lu ọ̀pá ń díẹ̀, ṣé fọkànbalẹ̀ mu? Ṣẹ́nìkan lè lóun ń ṣiṣẹ́ nílùú bẹ́ẹ̀? Gbogbo Olúwa ló sì wà bẹ́ẹ̀, àfi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ́lùn kó dáàbò bo ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà tí kó àti mọ̀ wípé bàbá kúkú ti dọ̀hùn, á lọ defend ra wa ni. Kọ́dà ìdílé ẹjọ́ mi gan, nígbà àwọn bá lẹ́jọ́ dé, ìjọ àwọn ọmọ apààyàn náà wà wábẹ̀ náà máa pariwo sáwọn adájọ́ lérí. Wọ́n wá kówó jáde wípé wọ́n lè pa á. Wọ́n á lọ gba àwọn gájà olórí lọ́yà, wọ́n ní kò sí ọgbọ́n pípa tó kò sí sófin pípa. Àmọ́ àwọn ìlú ń bẹ di sí o tó fi ní túkù ń ṣiṣẹ́ o, láwọn ìlú tó ń tako ọ̀rọ̀ yìí náà kan náà ni o. Àmọ́ n tó burú lọ́dọ̀ wọn náà ni wípé kìsọ́ọ̀sù kọ́ ni wọ́n fi ń pààyàn. Kì í ṣe wípé ìgbẹ̀san bó ṣe pa bẹ́ẹ̀ náà lápá. Wọ́n ní rárá, àà lè ṣe bẹ́ẹ̀, ogun ó du lọ́bẹ̀ ni, àwọn ò lè dúyàn. Ẹ fẹ́ du lọ́bẹ̀, ẹ̀yin sì ní ẹ lè yìnbọn. Wọn ní ẹ̀hẹ́n, yíhun yóò kú lásán ni. Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run kò ṣàánú. Ǹjẹ́ àlàyé pé bá a bá ń fẹ́ ìrọ̀rùn nílùú, tá a bá ń fẹ́ ìfọ̀kànbalẹ̀ nílùú, tá a bá fẹ́ máa rí òkú lérí títì káàkiri, tá a bá fẹ́ máa rí òkú nínú odò káàkiri, tá a ń fẹ́ pé kíkó wa màyé rẹ̀, kólówó màyé rẹ̀, kí mẹ̀kúnnù náà kó màyé rẹ̀, tí òfin ní di bí pé olówó yóò máa wá lọ ṣèbàjẹ́ lérí wípé owó ń bẹ, yóò máa wá lu àwọn èèyàn pa aláìbìkítà, tá a fi dá gbogbo èyí ń dúró, á padà sínú tí Ọlọ́wọ́n ọba ni, á padà máa lòfin Ọlọ́wọ́n ọba níjọ́ táyé bá tají wípé òfin ẹni bá pa ní kápá. Àwọn ìlú tó ń lù ú nìkan náà ní fọkànbalẹ̀ ń bẹ. Nígbà Saudi ní òfin Islam lòun lò, ṣẹ́nìkan lè lọ́bẹ̀ kó lòun lọ pààyàn kankan? Òun náà mọ̀ pé wọ́n á tẹ̀lé òun lẹ́yìn ni, ìjọba yóò léhun débi tóun bá dé, bó fẹ́ bí tí wọ́n náà sì kù díẹ̀ káàtó káàtó, nítorí pé tó lówó tọ́lọ́lá ńlá bá pààyàn, ṣẹ́mi wá gbé láti lè lòfin ni. Ọlọ́run kó fọ̀nà mọ́ kó wá láàrin èyí o. Ǹjẹ́ Ọlọ́run bá ní faman ufiya lahu min akhihi shay'un fattiba'un bil ma'ruf wa ada'un ilayhi bi ihsan. Nínú ọlá àti ipò àti iyì tí Ọlọ́run bá fi fún ṣẹ̀ríà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi ju gbogbo ṣẹ̀ríà tó ṣáájú, Àwọn Yẹ̀wúdí tí wọ́n ti ṣáájú kánábì ó tó dé, kìsọ́ọ̀sù náà láfáwọn náà. Wa katabna lahum fiha anna an-nafsa bin-nafsi. Nínú tí a kọ kalẹ̀ sínú Tàwọ́rẹ́tà fáwọn Yẹ̀wúdí ní wípé an-nafsu bin-nafsi, ó ti kó gbogbo ẹjọ́, ó ti kó lóhùrù, ó ti kó ńsá, ó ti kó amúlù. Ká ẹni bá pa ẹ̀mí tó bá pẹ̀mí kan, ká pa òun náà. Òfin tá a gbé kalẹ̀ fún Ọlọ́run náà ni. Àwa fáwọn ní alternative, a fún wọn nígbà yìí wípé bí ẹ tún lè ṣe báyìí, ẹ tún lè ṣe báyìí. Ẹni bá pa ní ká pa tààrà direct, òun lòfin tí ń bẹ lọ́dọ̀ wọn nínú Taurat. Àwọn Nasara nínú Ìnjílì tiwọn, òfin tá a fáwọn ni wípé àlàáfù ni, bẹ́ẹ̀ nìkan pẹ̀ nìkan, ẹ̀yà fi rẹ̀ ni. Òun ni wọ́n fi máa ń sọ wípé lọ́dọ̀ wọn ní ọ̀dọ̀ wọn Kiriyó lọ́hùn Kìrìsìtẹ́nì, bí wọ́n bá gbé tí sí tí wọ́n bá gbàtà kọ́kọ́ kó tún gbé kẹ̀kẹ́ etí kejì sí kí wọ́n gbà á ní. Òfin tí wọ́n nù, òfin ká yáàfin ni. Àmọ́ nínú Islam, Ọlọ́run gbé nípele nípele nípele, léyìí tó fi já sí wípé òfin tó péye tí kò wá orí tiẹ̀ mú mẹ́, ìṣí tó o bá jẹ́ ìṣí náà lálò pẹ̀lú rẹ̀. Ọlọ́run bá ní ìpele àkọ́kọ́, bó bá jẹ́ bí tí méègbà làwọn ń tiwọn, ẹni bá pa ni à ń pa ni, ẹ lòfin ni pẹ̀lú àwọn. Ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ tó pààyàn, ẹbí léèrè, ẹgbẹ́ àwọn bíi ẹni tí wọ́n pa léèrè, èwo lẹ máa ń lò nínú ẹbí tiyín o? Wọ́n bá ní ẹni bá pa wá, àwa ń pa ni. Ǹjẹ́ àyè lọ wá, á lòfin lérí ẹni tí wọ́n pa. Dèdé ẹni tó pààyàn lápá àní pẹ̀lú mi sáyé ẹ̀. Àwa ní sọ wípé lọ́la pé kíní kan rárá o. Àní pẹ́ni tí ò bá pààyàn, ẹni bá pààyàn nìkan là ń pa. A sì ní tayọ àlà níbi ìdájọ́ òfin. Wa man qutila mazluman faqad ja'alna li waliyyihi sultanan fala yusrif fil qatl. Kó má kọjá àlà, kó má ní gbà wọ́n pa kínní ẹni tí wọ́n pa ní ọlá ní ọlá ni á tún pa ẹlòmíì fi kún rárá o. Ọlọ́wọ́n bá ní nínú ìdẹ̀kùn tá a fi sínú Islam, faman ufiya lahu min akhihi shay, ẹni bá wá ní tọ́ ńgbà wọ́n pa ẹni rẹ̀, àwa apò lórí ẹbí, àpò àwọn ẹbí rẹ̀ pé tó lágbájá wa ó mọ̀ pa ẹni yìí o, kí ló fi lọ́dọ̀ yín, òfin olè ń lò tí yín? Tí wọ́n bá wá sọ wípé ọ̀dà ẹ̀mí kan ló sì lọ, ẹ̀mí ẹni wá lẹ́pà, àmọ́ ẹni Ọlọ́run là wà, àyàfi rẹ̀. Ọlọ́run ọba ní takhfif tá a gbé sínú tí a fi sínú Islam nù, agbára mùsùlùmí láyè wípé ká kò ní level niveau ìpa ìgbẹ̀san nípa pẹ́ nípa pa ní kápá, ká tún wá sí level tí pé káyáfì. Ìlẹ́fù tí yíyáfì ní méjì wá ní. Àkọ́kọ́ lọ́lọ́wọ́n bá sọ ní èwo ni tàkọ́kọ́ mẹ́ ni wípé tá a bá kò níbi wípé ẹni bá pa ní kápá, á wá sí level wípé yíyáfì apá kan nínú èyí tí wọ́n ṣe. Ìyá sí wípé á yááfì fún wọn wípé àní pa, ǹjẹ́ ẹ san díyà? Ǹdá sì mọ̀ ní díyà náà ní ìwọ̀fà, òun ni 100 ràkúnmí tí èyí tí òjò ràkúnmí ọlọ́dún 2 lọ, ràkúnmí ọdún lọ́wọ́ ọdún 2, òun láyọ̀ 100 rẹ̀. Bí ràkúnmí ò bá sí lọ́dọ̀ yín, ẹ béèrè owó èló ní owó ràkúnmí kan, kẹ́ ẹ wá ṣiṣẹ́ 100, iye tó bá wá jẹ́ lẹ́sànwó rẹ̀ fún ẹbí ẹni tí ó pààyàn.
Ọlọ́run ọba ń sọ wípé ẹ̀yin ẹbí ẹni tí wọ́n pa, fattiba'un bil ma'rufi, ẹni tí ń bẹ lófin tá a gbé kalẹ̀, òfin ni ẹ tẹ̀lé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì ti ṣàlàyé òfin yìí fún wa finifini nínú àwọn hadisu rẹ̀. Gẹ́gẹ́ bí àfikún fún ìbẹ̀rẹ̀ àyà qisas, ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ Ànábì ó lo òfin qisas láyé rẹ̀? Bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbàtí Ànábì ń lọ sí Ghazwat Taif ní ọdún sámínà mínà hijra, ọdún kẹjọ tá a ṣe hijra fan tá a ṣe hijra kó Maka lọ sí ìlú Madina, lẹ́yìn ìgbà tí Ànábì ṣe fatu Maka bùṣe, tó wá di bí wípé Ànábì ń dojú kọ Taif láti lè lọ bá àwọn ará Taif jà láti lè fi mú Ìsìlámù wọbẹ̀ náà. Ó wáyé wípé nínú àwọn ẹbí méjì kan, ìkan pa kan nínú wọn. Ànábì ṣe iqamatul hadd lérí ìkan ẹlẹ́rìí ẹni tó pààyàn ni ní àyè kan ká tó dé ìlú Taif tí wọ́n ń pè ní Ar-Rugha. Ayé ni ibẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti ṣe iqamatu haddil qatl lákọ̀ọ́kọ́ nù. Ní máa wọnú àlàyé àwọn èyí tó kù, àmọ́ àkọ́kọ́ tánàbí kọ́ ṣe nù ń já sí wípé bó bá ń wọ ẹ̀rí lérí ẹ̀, ẹ̀rí nù. Àwọn áfù tó wá wáyé, ìgbaniláyè áfù lọ́wọ́ bá ń ṣe láyé lálàyé fún wa ní ó ní fattiba'un bil ma'ruf. Lọ́dọ̀ àwọn fọ́n lóga, ittiba'un yìí masdari tábà ni. Tó bá yẹ sí pé nú ẹfẹ́ kì í bá ṣe Al-Qur'an ní wọ́n lọ́sẹ̀ fattiba'an ni ó jẹ́ masdari. Tó bá ní masdari gbẹ ni ó fi jẹ́ maf'ul mutlaqa tí ó ṣe náìbù fún fíìlì rẹ̀. Àmọ́ níbí àti hawala kò ní masdari, àti sọ́di àti gbé kalẹ̀ lérí ismu kó bá lè jẹ́ jumla ismiya. Nígbà tó bá jẹ́ jumla ismiya ni a fi túmọ̀ wípé thabitun wa muhiqqun, wípé ìtẹ̀lé ẹn tá a ti ṣe lálàyé, tá a ti mọ̀ wípé bá a ṣe ń lò yìí òun ló fẹsẹ̀ múlẹ̀, òun ni ẹ máa ṣe, òun ni ẹn tí ó jófin. Ń já sí pé àfẹ́ ká ló ní fíìlì kó máa mú ìtumọ̀ tẹ̀jẹ́ dúdú wá wípé à ń ṣe lọ́wọ́ kò tí ì ṣe rárá. À ń fẹ́ fi sọ wípé ittiba'un bil ma'ruf, kẹ́ ẹ ṣe bá yé ṣe ń ṣe bí Ìsìlámù ṣe ní ẹ ṣe ẹ ṣe, èyí òun ló jẹ́ ní tó fẹsẹ̀ rinlẹ̀. Bákan náà wà ada'un, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí ẹni tí wọ́n pa, ẹ gba díyà ni bó ṣe yẹ, ẹ má gbà ju ohun tó yẹ kẹ́ ẹ gbà lọ, ẹ sì má di ikù, ẹ sì má wá kó dààmú báwọn ẹni tó pààyàn wípé gbàgbàgbà ẹ bá pẹ́ tẹ́ bá ṣe kíríkà kẹ́ mọ́ wá kalẹ̀ mọ́ wọn rárá o, ẹ fọmọlúàbí sí. Ẹ̀yin náà tí wọ́n ní ẹ̀san díyà, àdáhùn, ẹ̀san bí ihsan, pẹ̀lú dáadáa. Ẹ sì rí wípé àdáhùn bí ihsan qaida amma ni nínú Islam, qaida amma ni fún gbogbo ẹni bá ti fẹ́ san gbèsè, fún gbogbo ẹni bá jẹ nǹkan tó fẹ́ dá padà. Wọ́n yá ọ lówó, ó fẹ́ wá àdáhùn ilayhi bí ihsan. Wọ́n ṣe nǹkan kan fún ọ ló fẹ́ san padà, àdáhùn ilayhi bí ihsan, san padà pẹ̀lú ìṣe dáadáa, pẹ̀lú dáadáa ni. Ń yá sí pé tó o bá yáwó níjọ́ tó o fẹ́ lọ san, bọ́gọ́rùn kan ló bá yá níjọ́ tọ́lọ́run wà tí Ọlọ́run ní kó rí iṣẹ́ kó yìn ọ́, tó bá fẹ́ lọ san gbèsè rẹ, san gbèsè, kó tó sọ wípé bàbá, ah, wàláhì inú mi dùn fún iṣẹ́ tẹ̀ ṣe yìí, ah, mo ní mo mú nǹkan báyìí wá fún yín, ẹ̀bùn ni, ah, mo tún fún yín léyìí fi kún, ẹ̀bùn ni.
Tó bá dénjọ́ mi, tó bá tún fẹ́ yá, wàhálà wọn á ṣílẹ̀kùn fún ọ ní pé ó torí pé ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lérí wípé ada'un ilayhi bi ihsan. Gbogbo ìgbà tó bá san nǹkan o, san pẹ̀lú ìfẹ́, san pẹ̀lú dáadáa, má fi ìbàjẹ́ sínú ẹ̀, sì má wàá lọ ṣa àbòsí kó kọjá àlà lérí ohunkóhun tí ó bá ṣe. Á tún mọ̀ padà wá sérí àyà yìí nínú ìpàdé wa tí ń bọ̀. Àti sọ wípé àyà ńlá ni, àyà tí ó já sí pé ọ̀rọ̀ wa nípa rẹ̀ kò lè lọ́ba òun, kò sì lè tán ní kọyakọya bẹ́ẹ̀. Kí Ọlọ́run ọba kó fún alágbọ̀ọ́yé Islam, kó sì fún alágbọ̀ọ́yé Alukur'ani, oríire àánú sí Alukur'ani kó wá. Ọlọ́run jẹ́ kí ó jẹ́ kan ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣe àǹfààní tí ń bẹ ní Alukur'ani ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá àti tóbi Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.